Ẹgbìnrin ọ̀tẹ̀ bá a ṣe ń pàkan lòmí-ín tún ń rú o. Àwọn amọ̀òkùnsíkà agbébọn wọn tún ti jí èèyàn mẹ́ta mìíràn gbé ní ìpínlẹ̀ Kwara, tí wọ́n sì rán olóyè kan lọ sí ọ̀run àpàpàǹdodo. Àwọn agbébọn kan tí wọ́n fura sí gẹ́gẹ́ bíi amọ̀òkùnsíkà ẹ̀dá ajínigbé ni wọ́n ti ya bo agbègbè kan tó ń pè ní Iwó ní Ìsìn Local Government Area ní ìpínlẹ̀ Kwara, tí wọ́n sì jí èèyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ gbé lọ, tí wọ́n sì pa bàbá olóyè kan nínú ìlú ọ̀hún. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀hún ṣe dé etí ìgbọ́ àwọn akọ̀ròyìn, àwọn agbébọn ọ̀hún ni wọ́n ṣe àkọlù sí ilé epo kan tí wọ́n ń pè ní Sábàjà ní nǹkan bíi aago 9 alẹ́, tí wọ́n sì jí ẹni tó jẹ́ máníjà ilé epo náà pẹ̀lú síkírọ́rìtì ibẹ̀, tó fi mọ́ pásítọ̀ kan tó ń repo lọ́wọ́ wọn, tí wọ́n jí àwọn mẹ́tẹ̀ẹ̀ta gbé lọ. Àsìkò ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí í yìnbọn sókè ní ìbọn ṣèèṣì lọ bá bàbá olóyè nínú ilé rẹ̀. Ṣebí Yorùbá bọ̀ wọ́n láì sùn lé ẹni ká fọrùn rọ́, òwe yìí ò rí bẹ́ẹ̀ o fún bàbá olóyè náà nígbà tí ọta ìbọn lọ bá níbi tó sùn sí nínú yàrá rẹ̀, tó sì gbabẹ̀ gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.